Bismillahi rahman rahim. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá ṣìkẹ́ṣìkẹ́ fún aláìlọ́run Ànábì wa Muhammad tá à ń sọjọ́ bí rẹ̀ lọ́wọ́, àtàwọn ẹbí, àtàwọn ará, àti gbogbo àwọn sọ̀hábàtul kiram, àwọn tábìí tàbíyìn, lérí gbogbo ilé àwọn àlùfáà wa, àwọn olóore wa, àwọn tí wọ́n nípa dáadáa nínú ọ̀rọ̀ gbèsè ayé wa. Láti ibi títí ń bọ̀ wá débi tó dé lérí Mudirul Yawm, Sheikh Muhammad Habibullah Adam Abdallah Al-Khilur, Al-Alamatu Sudan, àti gbogbo àwọn olólùfẹ́ wọn lápapọ̀. Ẹ dákun, torí ìjọba àsìkò, mẹ́sẹ̀jì tí mo fẹ́ sáré páàsì yìí, mo rí ní àti àárọ̀, mo sì rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n láwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn onímọ̀ tí gbogbo kálukú náà tí wọ́n jáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àmọ́ gbogbo ọlọ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwa jàmá, àwa ẹ̀dá tọ́lọ́run bá ní kí á tètè wọlé, ẹ dákun torí tọ́lọ́run, mo fẹ́ kẹ́ bá mi share program náà kọ́ka àwọn bàbá wa Atakú ti Jésù àti Chief Sunday Igboho àti àwọn amòfin, àwọn olóyè, àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n gbé òfin dó ní Nàìjíríà. Bí ọ̀rọ̀ bá ń lọ báyìí, àti ojú wo ni kálukú náà fi wo ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè yìí? Ṣé ń tẹ̀síwájú ni, àbí òfin yẹn ń lọ sẹ́yìn, àbí òfin yẹn ń bàjẹ́? Tó bá yẹ pé generation àwa ta tún wà ní ìsinyìí náà lórí pé kò tíì da àti lófin, òfin ò tíì fẹsẹ̀ múlẹ̀ bá a ti fẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ náà lásẹ̀ ń pariwo. Níjó ni òfin tó fẹ́ fẹsẹ̀ múlẹ̀? Òfin tí ń fìyà jẹ àwọn ọmọ aláìní, tí ń tì wọ́n mọ́lé, tí ń pa àwọn ọmọ aláìní, tí sì ń yọ̀ǹda gbogbo àwọn wọ́n máa yàn, wọ́n máa yàn, mo léèyàn lẹ́yìn. Ẹ jẹ́ ká bira wa léèrè sí bá Al-Kùránì ti wí òfin náà ni. Gbogbo àwọn tá a jẹ́ Christianity tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí bí Christian Bible sí bó ṣe gbé kalẹ̀ fún wa náà ni. Gbogbo kálukú wa là ń gbá òfin lójú sí bó ti yẹ ká máa fọwọ́ gbá òfin lójú, ká sì máa tẹ òfin mọ́lẹ̀, ká sì dóńdó pé kò sẹ́ni tí ó mú mi. Síbí Nàìjíríà ti rí náà ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń jáde káàkiri gbogbo ayé pátápátá, tá a lọ wájú, tá a lẹ́yìn, ǹjẹ́ bí a ti fọwọ́ mú òfin tiwa ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà yìí sí báwa náà bẹ́ẹ̀ náà ni àwọn ìlú tí kálukú ń sá lọ, tí wọ́n ń ralé sọ̀hún, tí wọ́n ń fa àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn tí wọ́n ń fi sọ̀hún, síbẹ̀ náà ni wọ́n sì ṣe pẹ̀lú òfin tiwọn? Ọba dáa kó jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ olórí, tá a jẹ́ ẹlẹ́mù, tá à ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀yà jẹ́ ká tagìrì. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ohun tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó bi èmi àtẹ̀yìn, tí ó bi wá léèrè tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà. À ń fojú àwọn ọmọ aláìní, à ń fojú wọn gbolẹ̀. Gbogbo àwọn ọmọ tálákà wa, wọ́n ń dààmú. Gbogbo àwọn kò lẹ́nìkan, ìyà ń jẹ wọ́n. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀já mọ̀ nǹkan kan, nítorí pé wọ́n mọ ìjọba kan, wọ́n mọ gọ́fúnà kan, wọ́n mọ ọba ìlú kan, gbogbo kálukú náà ní hùwà táǹkútáǹkú, kò sẹ́ni tí yóò mú mi. Bẹ́ẹ̀ sì ni kullu shay'in yamur walakin laysa kullu shay'in yunsa. Gbogbo nǹkan ní lọ o, àmọ́ gbogbo tẹ́ ẹ bá fi ìgbà ayé àtọdún ayé àtọjọ́ ayé tẹ́ ẹ bá fi ṣe, wàláhì, àwọn ènìyàn wọn ò ní gbàgbé rẹ̀. Bàbá wa Atakú ti Jésù, mo rí i pé olùjọ́sìn Ọlọ́run nìyín, adarí ìjọ òun náà nìyín. Bẹ́ẹ̀ sì ni tó dáa náà fún gbogbo ẹni tí ó sọ̀rọ̀ láyé, kò bá dáa kó máa wo kí ni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní al-insanu akil huwa allazi ya'rifu mata yatakallam. Ọmọ ènìyàn tó ní làákàyè, òun náà ni ó mọ ìgbà wo nìyẹn lè sọ̀rọ̀. Wa kayfa yatakallam, báwo ni mo ti fẹ́ sọ̀rọ̀ náà táyé òfin ní sì mí gbọ́. Wa ma yatakallam, àwọn àwọn olójólóye tó jẹ́ lẹ́kọ̀ọ́ tí mo fẹ́ bá sọ̀rọ̀ nínú ayé. Bàbá Jésù, ẹ lọ lè wo Báíbù látòkè kanlẹ̀. Níbo ni Báíbù ti ṣàlàyé fún yín pé ẹ bọ̀wọ̀ fún Ògún, ẹ bọ̀wọ̀ fún Ṣàngó, ẹ bọ̀wọ̀ fún Ọbàtálá, kẹ́ sì gbà wọ́n gẹ́gẹ́ bí Olúwa? Bàbá wa Atakú ti Jésù, ìwà tí ta lọ́lọ́run ti ń hù láti ìgbà tí ti ń hù erílẹ̀ ayé yìí náà lẹ́wà o, ẹ̀ sì ń gbọ́, ẹ̀ sì ń rí. Kí ni ìgbésẹ̀ ti yín pẹ̀lú tírà tí ń bẹ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí àgbàlagbà dáadáa tá ń wò yín gẹ́gẹ́ bí ẹni tí a máa wò gẹ́gẹ́ bí olùkọ́sẹ̀rẹ̀ lọ́jọ́ iwájú? Símbọ̀ wo lẹ fẹ́ fi kalẹ̀ fúnjọ? Àwọn tí wọ́n tò lẹ́yìn yín, tí wọ́n já àwọn ọmọ ìjọ lẹ́yìn yín, kí ni erípa tẹ fẹ́ fi kalẹ̀ fún wọn pẹ̀lú ọ̀rọ̀ tí ń tẹnu yín jáde? Ẹ̀ ń bẹ̀rẹ̀ sí yàkàyàkà Ìlọrin, ẹ̀ ń bẹ̀rẹ̀ sí yàkàyàkà àwọn tí wọ́n ń bẹ nínú Ìlọrin náà, látara yìí pé ẹ ti ní ẹ̀mí ìdọ̀tí tí ò da sílùú yìí. Ẹ wá fi opportunity tí ń ṣẹlẹ̀ yìí, ẹ sì fi ń gbé ọ̀rọ̀ tí yín, ẹ fi ń gbé jáde sí bí Jésù àtẹ̀lé tí ń jẹ́ ànábì Ọlọ́run Ìsá, sí bó ṣe gbé kalẹ̀ fún yín nù ni. Ẹ dákun, gbogbo àtàbà bàbá atakú ti Jésù, ẹ dákun, bá mi ṣí àrẹ dọ́dọ̀ wọn, ẹ dákun torí tọ́lọ̀. Ìlọrin kìí ṣèlú àrífín, bẹ́ẹ̀ sì ni Ìlọrin kìí dé yẹn, kìí ṣàdédé tọ́ọ̀yàn. Ìlọrin yìí sì ẹ́ tọ́ọ̀yàn, Ìlọrin yìí ṣàdédé búyàn tí wọ́n bá bú Ìlọrin. Ìlú yìí òun náà ni ìlú ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ pé gbogbo tí Ọlọ́run sì ní kí ọmọ polówó ní gbogbo ọjọ́ tọ́lọ́run ti gbé kalẹ̀, ìfọ̀kànbalẹ̀ náà lọ́lọ́run ní ká máa polówó lórí ẹ̀. Ẹni tí ẹ ń bìjà lónìí, ǹjẹ́ ẹ mọ déédéé rúwà oní tí ń hù sẹ́yìn látijọ́ títí hù níjọ́ tó kọ́kọ́ sun òkè kúrá tí wọ́n gbà kalẹ̀ lókè kúrá nílẹ̀ yìí? Látìgbà yẹn sí wọ́n rí ti ẹ̀rù mọ́. Èwo ni ká máa fi ìlú yìí ká máa fi ta yín, ká máa fi ọba ìlú ká máa fi ta yín, ká máa fi àwọn àfáà ìlú ká máa fi ta yín, nítorí pé àwọn followers ká lè hàn, tó jẹ́ pé khalif tu'raf. Gbogbo ẹni tí bá ń fi tí ọ̀dà tí bá fi ń polówó kóhun lè hàn láyé, kí wọ́n lè mọ̀ ọ́n láyé, àìní mọ̀ọ́mọ́ náà ní ó padà gbẹ̀yìn rẹ̀. Tàbá àtakú ti Jésù, níbo lẹ wà nígbà náà, nígbà tọmọ yìí ń hùwà àrífín àti tí ń sọ̀rọ̀ àrífín, àwọn ọ̀rọ̀ tí ó yẹ kó máa tẹnu rẹ̀ jáde? Ó gbọ́lá fún ẹ̀sìn àjòjì ju ẹ̀sìn tẹ́yìn gan tẹ́ gbé lọ́wọ́ lọ. Ó ní kò sí tí ń jẹ́ Jésù, ó ní kò sí tí ń jẹ́ mímọ́, ó ní ẹ̀mí nǹkan tó jẹ́ nǹkan òkùnkùn òun ló ní ayé, òun náà ló sì lè gbé ayé kan. Ǹjẹ́ bọ́ta ṣe ṣe wáàsí fún un sí tí ń wí lásìkò gbà náà só ṣe déédéé tí ń bẹ nínú ìwà tí ń bẹ lọ́dọ̀ yín ni? Ọlọ́run ló mọ kọ̀kọ̀ ẹnì kankan o, kò sẹ́ni tó mọ kọ̀kọ̀ ara wọn. Àmọ́ tó dáa fún gbogbo tí ń jẹ́sẹ̀ kọ̀ọ̀kan láyé, òun náà ní pé gbogbo tí ń jẹ́ ọmọ kéèké kọ̀ọ̀kan, kí wọ́n bọ̀wọ̀ fáwọn àgbàlagbà, kí wọ́n sì bọ̀wọ̀ fẹ́sìn tí wọ́n bá ń wájú, kí wọ́n sì bọ̀wọ̀ fún gbogbo tí ń jọba àlú, gbogbo àwọn onípò, àwọn aláṣẹ kọ̀ọ̀kan, ẹ bọ̀wọ̀ fún wọn. Gbogbo tí ń jẹ́ ọ̀nà tí ọmọ ènìyàn lè tọ̀ láyé, tí gbogbo ń tá ń fẹ́ tí ó fi ṣe déédéé ara wọn, òun náà ni Ọlọ́run ọba lèkìọ́lá, òun náà ní pè wá sí. Bàbá wa Chief Sunday Igboho, sí ń tẹ́ fẹ́ fi ìró ẹkùn tẹ́ fẹ́ dálẹ̀ yìí, àbí tẹ́ ń gbèrò pé kẹ́ ẹ dálẹ̀, sí ń tẹ́ fẹ́ fi dá lára rèé, sáwọn ọ̀nà tí ẹ fẹ́ fi ìró ẹkùn tẹ́ fẹ́ gbé gbà rèé? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní tẹ́ ní backup, ẹ pé níjọ́ tí èmi náà ti jáde rí tí mo ti fún lésì rí lórí ọ̀rọ̀ Saheed níjọ́ tó bẹ̀rẹ̀ ibú fún lóyìn náà, tóun náà ń fi ìlú yìí cash out, tí ń fi ìlú owó, tí ń bú àwọn babaláwa wa nílẹ̀ yìí, tí ń gbé gbogbo àwọn àlùfáà wa, tí ń gbọ́ sí àtẹ́ ní fapá káàkiri. Àkọ́kọ́ ẹ̀ tó gbé lẹ́yìn Saheed Shittu ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, ẹ̀yin lálá àkọ́kọ́, ẹ̀yin ní rí, ẹ̀yin fi proud fóun lé yẹn lẹ́yìn, ẹ̀yin náà sì dóńdó pé èèyàn ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wá sí ti ń wù ẹ̀ kọ́kọ́ ń dì náà pé ẹ̀yin ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn yàtọ̀ àwọn tó ń sọ sí pé ẹ̀yin gan-an lẹ́yìn rẹ̀, tí ń túmọ̀ sí pé tàlọ́hún náà ti wù tí ń wù yìí náà, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Àmọ́ tí ọba dá mi nìyànjú láyé ní pé bá ní Muhammad sallallahu alayhi wa sallam pé aburú ẹ̀ kìí ṣe ni ẹ̀kọ́ ṣe ẹni tó bá jólóye tó jẹ́ lẹ́kọ̀ọ́ ṣe lẹ́ẹ̀mejì ní ihò kan náà, ihò kan tó ti tọwọ́ bọ̀ ń jọ sí tí ejò ti sá ọ jẹ, àbá kékeré sá ọ jẹ. Ẹni tó bá jólóye tó jẹ́ lẹ́kọ̀ọ́ kò gbọ́dọ̀ tó tọwọ́ bọnú ihò náà mọ́. Èyí tó ṣe ń lọ Sunday Igboho, èyí tó ṣe yín lọ́hùn, ó yẹ kó kọ́ yín lẹ́kọ̀ọ́, ó yẹ kẹ́ fi bẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Kódà gbogbo bẹ́ẹ̀ ṣe jáde ní ìṣe tẹ́ tó ń pariwo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì, èmi rò pé ẹni tó bá jẹ́ ẹni tó ní ìpìlẹ̀, tó jẹ́ ẹni tí máa ń gbọ́ ọ̀rọ̀, tó sì jẹ́ ẹni tí máa ń gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ènìyàn, ẹ́ mo rò pé lọ́dún 3, 5 sísìn, 10 sísìn, kò yẹ kó ń tọ̀ òun tó jáde látara kó fẹ́ wí nǹkan kan pẹ̀lú tójú yín ti kàn, tó jẹ́ pé àánú Ọlọ́run lọ́lọ́run ní kẹrí gbà lórí ẹ̀. Dèdè tó bá ti wá ṣe ni kọjá, èèyàn gbọ́dọ̀ tún gbìyànjú kó tún ṣe ni padà lẹ́ẹ̀kejì. Ẹ̀ ń gbá òfin Nàìjíríà yìí, ẹ̀ ń gbà lójú, ẹ̀ ń dọ̀tí Nàìjíríà yìí káàkiri ayé. Ó wá dàbí ìgbà yìí pé ìlú yìí ò lófin, kò sí láwọn tí wọ́n ń bẹ́ ń bi òfin tí ń bẹ́ ń bẹ́. Ẹ máa gbé ń tẹ́sí láàárọ̀ yìí, tí wọ́n bá fẹ́ ṣe tán, tí wọ́n bá fẹ́ tọwọ́ òfin bọ̀ fún yín, wọ́n ti dáràn sí lọ́rùn already. Ẹnìkan ju òfin lọ ni, sẹ́nìkan ju ilé ẹjọ́ kan lọ ni, ta ní jọba ìlú kan níbi òfin? Mo bẹ lọ́hùn fún yín àtèmi, Ọlọ́run má jẹ́ á rí ẹjọ́, má jẹ́ á rí ọ̀ràn, má jẹ́ á rí àgbákò, má jẹ́ á rí fìtínà. Ẹ bọ̀wọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé nínú àníyàn tẹ́ ti ní tẹ́lẹ̀ pé kò sí ti ń jẹ́ Nàìjíríà yìí mọ́, Yorùbá Nation tẹ́ ń fẹ́, àníyàn gbogbo ìwà yẹn ní bẹ nínú àwọn attitude, gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé. Tí àwọn tí wọ́n ní òfin, àwọn tí wọ́n mọ òfin, tọ́jà àwọn ọlọ́pàá Nàìjíríà, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ tọ̀ pẹ̀lú tẹ́sẹ̀ láàárọ̀ yìí, wọ́n lè gbé àṣà Ọlọ́run pàdé tó gbogbo crowd tẹ́ fi ẹ̀sìn Tẹ́ fi orílẹ̀-èdè yìí Nàìjíríà fi ṣe káàkiri gbogbo ayé, gbogbo ẹ̀sìn tẹ́ fa àwọn ọlọ́pàá Nàìjíríà ṣe káàkiri ayé, ọ̀sẹ̀ kan tó fa sábàbí rẹ̀, ẹ̀yin gan lẹ́fà. Ẹ̀yin lẹ yẹ̀yẹ́, ẹ̀yẹ̀yẹ́ aṣọ òfin ìlú yìí, ẹ̀yẹ̀yẹ́ òfin yìí, ẹ fi òfin ìlú yìí ẹ fi yí. Tó bá jẹ́ pé wọ́n bá ìlú tí wọ́n bá ti máa ń dín gbé, wọ́n bá máa ń ṣègbìyànjú látara yìí pé kí wọ́n fi àyè fi òfin tí wọ́n fi ju ẹ̀gbọ́n ní. Kò yẹ kẹ́ tí ì nísìnyí, ẹ má fọkàn balẹ̀. Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, táwọn olófin bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí òfin. Ìjọ tí ń ṣe yàkàyàkà àgbàlagbà ilẹ̀ ìlú yìí tí fi ìlú yìí kásá òfin gbogbo tí ń ṣe káàkiri ayé, níbo lẹ wà ń jọ náà? Ẹ pé tẹ bá sọ̀rọ̀ ṣe pé sákèjì ṣe kí kọ́ jẹ́ pé nígbà tí nǹkan wọ́n dìde láti pé kí wọ́n fi lè mú kọ́tù pé lẹ́ẹ̀kínní kọ̀ wá, kọ́tù pé lẹ́ẹ̀kejì kọ̀ wá, sáwọn tẹ́ rò pé wọ́n wá àwọn kan sàdédé jáde, wọ́n sàdédé jáde. Ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, ẹ dákun, gbogbo ẹni tẹ́ bá mọ̀ bá mi táàgì wọn ṣe àdọ́rùn àbí gbogbo ẹni tó jẹ́ ìyẹn sànkó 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 tẹ́ bá ṣe ìgbésẹ̀ lórí ìgbésẹ̀ àwọn aráàlú tí wọ́n gbé lónìí lórí ọ̀rọ̀ ọkùnrin ta lọ́lọ́run yìí, ẹ̀ ń fi ojú òfin bẹ̀rẹ̀ lórílẹ̀, ẹ̀ka ilé ẹjọ́ òun, ẹ sọ ilé ẹjọ́, ẹ sọ di ilé ẹ̀fẹ̀, ilé aré òun ló dá sí. Ẹ bọ̀wọ̀ fún òfin ìlú yìí rárá, tínú Ọlọ́run ọba ọ̀sìn dùn fẹ́ tí ọba bọ̀ òfin. Kọ́dà bí ìwé tí ẹ̀kọ́ mímọ̀, ìwé tó bá kéré lára ọmọ ènìyàn láyé, gbogbo àwọn tó jẹ́ àwọn lọ́ọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan lè máa gáìdì yìí. Bẹ́ẹ̀ bá gbogbo òfin tán yẹn, àwọn tẹ́ni lọ́ọ̀yà ọ̀yà kan lè máa kì í lọ fi ẹ̀sìn mi ọ̀rọ̀ ẹ̀sìn mi ìgbésẹ̀ báyìí, àwọn ọ̀rọ̀ báyìí ẹ̀sìn rẹ̀. Ìjọ tẹ bẹ̀rẹ̀ àwọn ìwé ẹkùn tẹ́lẹ̀ ń ṣe, mo wà nínú àwọn tí ń sọ pé ọ̀run jẹ́ kẹ́ láṣeyọrí, nítorí àwọn kan lẹ bá ń wájú tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ wá. Tọ́jú àwọn ọlọ́pàá ilé àwọn níbẹ̀ tí wọ́n ti ṣe fìtínà, ẹ̀mí ti lọ, àmì ti ṣe kọ́dà tẹ́ ẹ̀ ti dèèyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ti dè tí wọ́n pé yìí tẹ́ ẹ fẹ́ dà láyé ẹ̀ tí dìde pé ẹ fẹ́ dà, tí wọ́n ti ṣe wàhálà, tí wọ́n ti kú lérí ọ̀rọ̀ sẹ́yìn sí federal government wò wọ́n lẹ̀kan àbí wọ́n fún wọn lówó ọ̀yà wọn, wọ́n recognize wọn gẹ́gẹ́ bí ọlọ́pàá alá olùdáàbò. Lẹ́yìn wá dé lọ́gàn tí wọ́n wà ní wọ́n fún yín ní kó wàjú àwọn tẹ́ bá lẹ́yìn lọ. Tí wọ́n bí federal government bá apply, tí wọ́n bá support yín gbogbo tẹ́ ṣe, wàláyé àwọn tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ náà ni wọ́n da iṣẹ́ yín nù. Àfi kẹ́ lọ lè wá bẹ́ẹ̀ sì sopọ̀ pẹ̀lú àwọn tẹ́ kọ́kọ́ bá ń wájú, kẹ́ sì fẹ́nu balẹ̀ fún wọn, kẹ́ sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn tẹ́ bá fẹ́ pé lóòótọ́ o, tí ì bá jẹ́ pé nítorí torí o tẹ́ fẹ́ kí ló yọ̀ ọ̀dà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tí a fẹ́ máa dá sí ọ̀rọ̀ tí ó kàn wá, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ mọye ọ̀rọ̀ wo ní ọ̀tẹ̀nu yín jáde lérí ọ̀rọ̀ Ìlọrin. Ìlọrin yìí ṣe ìlú àrífín, kì í sì ṣe ìlú téèyàn máa ń rẹ́ jẹ, bẹ́ẹ̀ ni kì í ṣe ìlú téèyàn lè fi àbùkù kàn. Ìlọrin mọ ìwọ̀, ó sì mọ àpọ́nlé, ó sì mọ ntọ́tọ́ fáwọn tó bá yẹ kí wọ́n ṣe é fún. Ìlọrin mọ o, tí ń túmọ̀ sí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ jàmá káàkiri, gbogbo àwa tá a ń wò wá, ẹ rí àwọn kan ni wọ́n ti lọ lórílẹ̀‐èdè ìlú yìí, ó sì lè gbàgbé wọn o. Wọ́n ní la azizu yunza walau marra ala giyabihi alfu am. Gbogbo ẹni tó bá ti lo ìlú yìí, tó lo orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó lo ti ìtẹ̀yẹ, wàláyé ẹni yìí ni ayé ó sì ní gbàgbé rẹ̀. Kódà kọjá pé ó ti kú, ó ti kú láyé, ó ti lé ní 100 ọdún, wàláyé wọ́n sì máa ṣèrántí rẹ̀ ń ti dáadáa. Gbogbo àwọn tí wọ́n ti ṣèlú yìí dáadáa, tí wọ́n hùwà dáadáa lórílẹ̀-èdè yìí, ìlú yìí ò Nàìjíríà yìí ò ní gbàgbé wọn. Kódà bí n ti ń jẹ́ òfin wa ò bá rántí wọn, tí ò rántí àpọ́nlé wọn, tí ò rántí iyì wọn, dédé tí wọ́n ti kọ kalẹ̀ nípa wọn yóò sì máa jẹ́ nǹkan dáadáa fún wọn. Àtèmi àtẹ̀yin, kí la fẹ́ jẹ́ fún Nàìjíríà? Kí la fẹ́ dà fún Nàìjíríà? Erépa wo la fẹ́ fi lélẹ̀? Ọ̀nà wo la fẹ́ tọ̀? Bó o la ti fẹ́ rìn? Gbogbo jàgídíjàgan téèyàn bá ń ṣe láyé, kó lọ lè ṣe pẹ̀lú bíbí. Gbogbo jàgídíjàgan téèyàn bá ń ṣe láyé, kó lọ lè ṣe pẹ̀lú ẹ̀kọ́. Gbogbo jàgídíjàgan téèyàn bá ń ṣe láyé, ẹ ṣe pẹ̀lú mímọ̀ tọrẹ ti bímọ. Dèdè wà tẹ bá wù lónìí, òun náà ni ó máa jẹ́ fọ́tò dáadáa fáwọn ọmọ yín lọ́la. Tẹ bá sọ tí ọ̀dà, tẹ hùwà tí ọ̀dà, tẹ ṣègbésẹ̀ tí ọ̀dà lọ́nà àìmọ̀, lọ́nà àìtọ́, wọ́n padà kọ́ lérí yín. Ìjọ wọn bá padà wá kọ́ kalẹ̀, àwọn ọmọ yẹn padà máa kà á. Ìjọ táwọn ọmọ yẹn bá padà wá ń kà á, ó súnmọ́ kọ́ máa padà máa bà ọmọ wọn nú jẹ́ pé wáì, kí ló dé tí bàbá wa ṣe irun tó ṣe yìí? Ni ọ̀rọ̀ sókè fún yín o. Ìlọrin yìí ṣèlú àrífín o. Ẹ dákun torí tọ́lọ́run, gbogbo ẹni tí ẹ bá mọ̀ wọn, ẹ bá mi sí ààrẹ. Ẹ dákun torí tọ́lọ́run, ẹ bá mi ṣí ààrẹ dọ́kọ́dọ́dọ̀ wọn. Ẹ lọ lè jáwọ́ lórí jàgídíjàgan ó. Aburú tọ́lọ́run bá ti la ni àtàgbákò tọ́lọ́run bá gbé foni dàrú lálàkọ́kọ́, kódà kéèyàn tó torí ara rẹ̀ bọ́ o. Ọ̀rọ̀ ọjọ́ kìíní àná tí wọ́n fi gbé yín tẹ́ fi lọ àtìmọ́lé, wọ́n bá yín dọwọ́ bò ni. Ìjọba burú, wọ́n sì lágbára. Tí wọ́n bá tún fẹ́ hu jáde padà, wọ́n tún hu jáde padà. Nítorí náà, eléyìí ni ọ̀rọ̀ ṣókí fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kí á dá.